Ẹ kú déédéé ìwòyí o. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ni àwọn ìdí míì, kì í ṣe gbogbo ìdí o, but àwọn ìdí míì tí obìnrin tí wọn kì í fẹ́ ní àṣepọ̀ pẹ̀lú ọkọ wọn nígbà míì. And ó apply sí àwọn tó ṣì younger jù wá lọ, torí àwọn tó wà ní age group wa nísìn, a rí sex ó wà okay, a rí náà ó wà okay, because a ti ní share of our sex life. Kì í dẹ̀ ṣe gbogbo àwọn tó wà ní age group wa náà o, àwọn míì náà wọ́n sì kúndùn ẹ̀ o. But ìdí tí mo mọ̀ pé tí obìnrin ò kí ń fẹ́ ní sex pẹ̀lú ọkùnrin ni pé ìgbà míì àwọn ọkùnrin Naija, Nigerian men, wọn kì í fẹ́ ṣe anything láti ran obìnrin lọ́wọ́. Wọ́n believe pé gbogbo iṣẹ́ ilé, iṣẹ́ obìnrin ni. Obìnrin ló máa fọ ilé, ló máa gbálẹ̀, ló máa bọ́mọ ṣe homework, ló máa mọ́mọ lọ sí school, PTA meeting obìnrin ló máa lọ, obìnrin ló máa fọ mọ́tò ẹ̀, obìnrin ló máa dáná. Tó bá dẹ̀ ti di lálẹ́, ẹ fẹ́ kíyàn kó tán sókè, because tí wọ́n bá ti ṣe gbogbo eléyìí during the day, alẹ́ èèyàn máa look forward ní pé kíyàn ṣanra, kíyàn sùn, because ó ti rẹ onítọ̀hún. Sex ni the last thing ní mind a lot of people. Secondly ni pé abuse. It might be sexual abuse, torí ọkùnrin míì, ìyàwó ò lè sọ fún pé ó yá káwọn jọ láṣepọ̀, òun ló mọ máa sọ ní every time. Tó bá sọ fún pé kó jẹ́ ká ní sex, ó máa bínú ni. And a lot of times sexually náà, ó tún dìmọ̀ pé ìgbà míì obìnrin ò kì í enjoy sex pẹ̀lú ọkọ ẹ̀ ńgbà míì, because a lot of men, sex ni wọ́n mọ bó ṣe ń make love. Kó ti débẹ̀, kó ti ṣe gbùrùgbùrùgbùrù ni, kó ti come, kó ti yí padà. Wọn ò mọ foreplay, wọn ò mọ pé kí wọ́n romance obìnrin. Ìgbà míì wọ́n á ti bá èèyàn jà lọ́sàn-án, wọ́n á ti bú ẹ, wọ́n á ti sọ̀rọ̀ kò bá kùn gbé fún ẹ, wọ́n á ti wò pé òrojú òrí mú òrí díẹ̀ òrọ́yàn ẹ̀. Ṣé ẹni tí èèyàn ti bú lọ́sàn-án ló máa fẹ́ wá gbé ara sílẹ̀ lóru? Àwọn ìdí yìí ni obìnrin ò kì í ṣe fẹ́ bá ọkọ wọn sùn. And a lot of times ọkùnrin míì, wọn ò mọ ju missionary lọ, kó ṣáà ti gun orí ẹ̀ gbùgbùrùgbùrù. Wọn ò mọ bó ṣe ń romance yàn, wọn ò mọ bó ṣe ń sọ̀rọ̀ sweet words fún ìyàwó wọn, wọn ò mọ bó ṣe ń compliment ìyàwó. Kó tiẹ̀ lọ sí kitchen, kí ìyàwó ẹ̀ wà ní kitchen kó máa sóúnjẹ, kó tiẹ̀ gbẹ̀gbẹ́ kọjá, kó dì í mú, kó so mọ́ látẹ̀yìn, wọn ò mọ̀ ṣe. Tí wọ́n ní pé tó bá ti sọ pé ó yá, ó yá náà ni. Ọkùnrin mi àti ẹ̀tún force ẹ. Ṣé ẹni tó ti nà lọ́sàn-án sí, tó ti gbá lójú, emotionally abuse àbí verbal abuse, physical, financial abuse, sex abuse, a lot of abuse lobìnrin máa ń go through. Ìdí èyí nígbà míì ni wọn kì í ṣe fẹ́ ní sex pẹ̀lú ọkọ wọn. Ọkùnrin míì tó yẹ pé oníṣekúṣe ni, tó yẹ pé o mọ̀ pé ó ní girlfriend níta, obìnrin máa máa worry pé kó má kó àrùn wá bóun nílé. Àwọn ìdí yìí ni obìnrin ò kì í ṣe fẹ́ ní àṣepọ̀ pẹ̀lú àwọn ọkùnrin ńgbà míì. Then ọkùnrin míì, they are not attractive to the wife anymore, they let themselves go. Wọ́n á sì sanra jù, ikùn á ti tóbi jù. Tó bá gùn sórí obìnrin gbà mí, wọ́n máa máa mí ní hẹlẹhẹlẹ bẹ́ẹ̀ ni pé wọ́n ń gbé locomotive. Then obìnrin á máa wò pé kò dẹ̀ ní lè sọ fọ́kọ ẹ̀ pé ṣé weight yóò dẹ̀ ti pọ̀ jù, kó má tiẹ̀ sùn lóhùn, kó má lọ kú sábẹ́ ǹjọ́ kan. Ọkùnrin míì náà, hygienic wise, wọn ò ń tọ́jú ara wọn. Ṣé wọ́n tó ti lọ síbi iṣẹ́ ń sìn, tí o délé, o lè bomi sára, wàá kó sí gbàrìyẹ̀, ó yá, kí ló yá? Wàá tiẹ̀ wọ ilé ìwẹ̀, wàá bomi sára, wàá lo deodorant. So obìnrin á tiẹ̀ lè gbóòórùn nǹkan tó da lára ẹ̀. Tíyàn bá dẹ̀ sọ fún àwọn ọkùnrin míì, inú máa bí wọn ni. Ọkùnrin míì ó máa lọ lo restroom báyìí, kò ní fọwọ́, ọwọ́ ẹ̀ ló máa máa gbé bọ̀ fẹ́ fi pẹ́ lára. Báwo lára ṣe máa dìde? Ara ò lè dìde. Gbogbo nǹkan báyìí ló máa ń put obìnrin off from ọkùnrin láti ní sex. Ọkùnrin tó bá ń tọ́jú ìyàwó ẹ̀, tó ń ràn ìyàwó ẹ̀ lọ́wọ́ ní kitchen, kì í ṣe pé kó máa sóúnjẹ, bó tó lè jókòó tí kẹjọ máa sọ̀rọ̀.
Kó máa pay compliments pé ọbẹ̀ tó dẹ̀ ń sè yìí, ọbẹ̀ yẹn ta sánsán, you cannot wait to eat it. Kó jókòó tì í, ó lè so mọ́ látẹ̀yìn. Pay compliments to her. Ó lè fẹ́ jáde báyìí, "Ah, darling, you look sweet." Call her sweet names, honey, ẹwà mi. Ọkùnrin mi, ọ̀rọ̀ burúkú ló máa sọ fún yàn. So báwo ni orí yàn ṣe fẹ́ wú? Torí ò bá dẹ̀ wú, abẹ́ pàápàá ò lè wú. Ìyọnu nìyọ abẹ́. Ọkùnrin mi ló máa ń pa action mọ́ ìyàwó ẹ̀ lára. Ìgbà tó yẹ pé ò ní lè pay a compliment sí, kò jáde rí kó sọ pé, "Ah, aṣọ tó dẹ̀ wọ̀, you very beautiful." Ọ̀rọ̀ burúkú ló máa sọ fún. You don't have time. Time tó ní ni pé kó jókòó síwájú CNN, kó jókòó síwájú basketball, kó máa wo basketball. Tó bá dẹ̀ ti di lálẹ́, kó sọ pé ó yá. Mo rántí ìgbà kan táwọn ọmọ wa ṣì kéré, tí Dàpọ̀ ọkọ mi tó bá ti ń bá mi ṣeré ní ọ̀sán bá, máa wò pé o ọkùnrin ó dà pé ó wà nǹkan kan lálẹ́ yìí ni o. Màá wá wò pé kí ni mo fẹ́ sọ. Màá ní à pé mo mà ní spasm lẹ́yìn o, ọ̀kín lórí ń fọ́ mi, ọ̀kín lẹ́gbẹ̀ẹ́ ń dùn mí, because mo ṣáà ń try láti get out of pé ká jọ ní àṣepọ̀ lálẹ́. Ìjọ́ kan ló kàn wá sí kitchen, ló kó oògùn méjì dání. Ó ní, "Yọmí, gbà." Ah, mo ní, "Kí lóògùn yìí wà fún?" Ó lórí fífọ́. Ah, mo lórí ò máa fọ́ mi. Ó lórí ò fọ́ ẹ. Mo lórí ò fọ́ mi o. Ó lẹ́yìn nǹkan. Mo lẹ́yìn ò dùn mí. Lóní kì í ṣe pé kó wọ yàrá kó lórí fọ́ ẹ. Mo ní, "Oh my God, bọ̀bọ́ yìí ti catch me lónìí." So a lot of times you have to help your wife, you have to appreciate your wife, you have to have time for your wife. O lè help ẹ wẹ̀ fáwọn ọmọ, help ẹ láàárín ilé. Kì í ṣe obìnrin, obìnrin ò kì í ṣe ẹrú. Bó ṣe ń rẹ ará ayé ló ń rẹ ará ọ̀run náà. Wàá ti ràn ìyàwó ẹ lọ́wọ́, á lè fún ẹ ní nǹkan tó fẹ́ lálẹ́. Ọkùnrin mi tó yẹ pé ó rí bí ojú ìyàwó ẹ̀ ṣe rí nínú òkùnkùn ni, bàbá pàápàá tó dìde ó máa lọlẹ̀ ni, because bí agídí ni. Obìnrin mi pàápàá àti ẹ̀tún mọ̀ọ́mọ̀ máa sọ̀rọ̀ pé hùn hùn, kì í ṣe pé ó enjoy ẹ̀, ó kàn fẹ́ kọkùnrin yẹn tètè wá ni kó ṣàyípadà kó sùn, because ó ti rẹ̀ wọ́n. Ẹ yẹ ká appreciate àwọn obìnrin, ká appreciate ìyàwó wa. Tell them you appreciate them. Ẹlòmíì kò rántí, kò mọ birthday ìyàwó ẹ̀, kò kí rántí. Ẹlòmíì kò mọ anniversary pé òní la anniversary wa. Kí wọ́n gbéyàwó ẹ̀ jáde without the kids. Ẹ gbé wọn lọ sí restaurant, ẹ gbé wọn lọ sí movie house, ẹ tẹ̀lé lọ sí park, ẹ méjèèjì jókòó kẹjọ sọ̀rọ̀. Kí wọ́n appreciate obìnrin, ó máa ń jẹ́ kí obìnrin wà kó feel valuable, kó feel important. Wọ́n lè mọ̀ pọ́kùnrin anytime fáwọn. Kì í ṣe pé kó déédéé tó yẹ pé bá ṣe ń délé bá iwájú TV ló ń lọ. Kì í ṣe pé o báyàwó ẹ ọba níbi iṣẹ́ o, kí ló ṣẹlẹ̀, ṣó wà okay, ṣé everything wà okay? Ọkùnrin mi ò ń béèrè lọ́wọ́ ìyàwó ẹ̀. Ìjọ tó bá ṣáà títí bàbá bá ti lè ní pé kó dà bolẹ̀. No, ẹ lè da ìdàkudà bolẹ̀ bẹ́ẹ̀ yẹn. You have to appreciate your wife. Kẹ́ sọ̀rọ̀ dúdùn fún wọn. Foreplay, ọkùnrin mi ò mọ foreplay. Kó ṣe romance, kó sọ̀rọ̀ sweet words síyàn, kó kiss yàn, kó caress yàn. Ọkùnrin mi ò mọ̀. Bàbá máa dìde ni kó ṣáà ti ṣe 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 ṣe, kó dẹ̀ sùn, kó sùn sẹ́gbẹ̀ẹ́ yàn. No, ẹlòmíà ti tẹ̀ tún máa wò pé ìyàwó òun fẹ́ kọ ní ìkọ̀kúkọ̀. Kọ́ ìyàwó ẹ̀ ní ìkọ̀kúkọ̀ tí wàá lè enjoy ẹ̀. Tó bá kọ ní ìkọ̀kúkọ̀, wọ́n á kọ ní ìkọ̀kúkọ̀ níta. Ara òun ṣe òkúta. But you have to do everything láti make ìyàwó ẹ̀ happy. Financially, má fi ìyà jẹ, má fowó jẹ níyà. Emotionally, be there for her. Physically, ìyẹn ò lè máa nà ìyàwó ẹ̀ kó dẹ̀ fẹ́ kó love ẹ̀, kó fẹ́ kó gbéra sílẹ̀ lálẹ́ pé o fẹ́ bá a sùn. No. Sex náà, ìyẹn fi ń abuse ìyàwó. Kì í ṣe gbogbo àti tó bá ti ready ni obìnrin yẹn ti ready. But tó bá help ẹ̀ lọ́sàn-án, tó sọ̀rọ̀ dáadáa fún, tínú ẹ̀ dùn, á ready lálẹ́ fún ẹ̀, because kì í ṣe pé ara èèyàn náà jẹ́ òkúta náà. Ìdẹ ìgbà ara nìyẹn dẹ̀ ń búra, èèyàn ń bú Ṣàngó ní ẹ̀rùn. A gbọ́ àwa ta tiẹ̀ ti dàgbà báyìí, but àwọn ọmọ kéékèèké mi tó ṣẹ̀ wà nílé ọkọ náà, wọ́n ń go through gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn. They feel unappreciated, they feel unloved, because ó dẹ̀ pé àwọn ọkọ wọn ò ní time fún. Have time for your wife, because you are getting older older every day. Tó bá yá, abẹ́ pàápàá ó máa gbẹ fúrúfúrú ni, tó yẹ pé glycerin lè máa wá kiri ilé.
Do it now. Satisfy your wife. Let your wife enjoy you. So kò ní máa wò ìta. So gbogbo nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. That's some of the reasons, not all the reasons, but nǹkan tí mo rántí nígbà tí a sì ń tọ́jú àwọn ọmọ wa tó sì kékeré, tó sì wà ní kékeré nìyẹn, pé ìdí tí àwa pẹ̀lú àwọn ọ̀rẹ́ wa tá a máa jọ ń sọ̀rọ̀, ìdí tí a kì í fẹ́ kí ọkùnrin bá yàn sùn nìyẹn. Kíyàn help ìyàwó ẹ̀ láàrin ilé, bá gbọ́mọ lọ sí school, ah, ìyàwó mi o, ìwọ lọ máa ṣe lé mi náà abẹ́ ṣe lé. Táwọn ọmọ bá dẹ̀ ti sùn, anytime fúnra yín, you can shower together. Ẹ dẹ̀ wọ bed, ẹ paná bed, ẹ paná náà, ẹ tanná sílẹ̀, kẹ́ wo action tẹ́ ń ṣe fúnra yín. Kò sójú tì láàrin ọkọ tìyàwó. Ẹlòmíà ní ẹ̀mí lè ṣe lè, kí ló lè ṣe? Kí ni reason tọ́lọ́run fi dá kinní fún wa? Ọlọ́run sọ pé ká kàn kó sí, ká wọ ṣòkòtò mọ́ àbí ká wọ pátá mọ́. Ó mọ̀ọ́mọ̀ ṣe fún wa ni, kì í dẹ̀ ṣe fún ọmọ bíbí nìkan. Ó ṣe é pé ká lè enjoy ara wa ni, ká gbádùn ara wa. Ìyẹn ò mean pé èèyàn fẹ́ lọ ṣèṣekúṣe ń ta, but with your husband or your wife, ẹ ní láti ní good sex life. Kí wọ́n dẹ̀ tún sóúnjẹ tó dáa fún ọkọ ẹ̀. Obìnrin tó bá yẹ kó tó treat ẹ̀ dáadáa, ó máa sóúnjẹ tó dáa fún ẹ̀. But obìnrin tó ti rẹ̀, tó jẹ́ pé ó ti lọ síbi iṣẹ́, á máa wò pé ah, kóun tẹ̀ délé ni, kóun lọ rest. Ìgbà ló máa yọ bàbá kan dé. No, ó máa gbé bàbá yẹn pamọ́ ni o. So nǹkan tí mo fẹ́ sọ jù yẹn lọ. Appreciate your wife, pay compliment to them, tell them you love them, tell them you appreciate them. Orí wọn á lè wú. Let them instigate pé kẹ́ make love náà. Kì í ṣe pé ọ̀dọ̀ ẹ ló ti máa wá every time, and it's not missionary every time. Do a lot of things. I have a book on 101 to make love. I've had the book for 30 years now. There's a lot of ways to make love. Kì í ṣe pé sex, sex, sex. There's romance. Kíyàn díyàn mọ́, kẹ́ lọ sí park, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ nípa àwọn ọmọ yín. Kì í ṣe dandan káwọn ọmọ yín wà ní ẹ̀gbẹ́ yín. Ẹ lè fa àwọn ọmọ sílé, or kẹ́ wá baby sitter fún wọn. Ẹ jáde, ẹ enjoy ara yín, because ìgbà ń lọ fúrúfúrúfúrú ní. Tó bá yá sí 60s, 70s, ìgbà wo ló dẹ̀ kù? So ọ̀rọ̀ mi ò ju báyìí lọ o, fún àwọn ọkùnrin ni o. Tí obìnrin version náà ó sì ń bọ̀ o. Ọkùnrin lè wà fún ẹ. Appreciate ìyàwó yín. Ẹlẹ́ran ara làwọn náà, wọ́n ń ṣe igi. Make love to your wife, not sex, sex, sex every time. Touch them. Wọ́n lè máa kọjá lára ẹ̀, kó kàn fọwọ́ kan yàn ẹ̀ pé àwọ̀ ló máa pa mí. I love you. Just say sweet things. Obìnrin yẹn pàápàá ara wú, abẹ́ pàápàá á tún appreciate ẹ̀. That's all. Àwọn tó mọ̀ mí, wọ́n mọ̀ pé I love to talk about sex. Kí wọ́n sọ̀rọ̀ nípa sex better ju pé kí wọ́n máa ṣèṣekúṣe kiri lọ. Kí Ọlọ́run ọba kó máa fi iṣẹ́ ẹ̀ṣọ́ gbogbo wa o. Peace out. Ire o.